Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Yínká TNT tó advocate, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Nǹkan tó advocate, ó ti ṣẹlẹ̀. Nǹkan tó advocate, ó ti ṣẹlẹ̀. Nǹkan tó advocate ti ṣẹlẹ̀. Òun la ṣe sọ, tá a bá tètè tá a bá mú, tá a bá tètè bá wí, kò ní pa gbogbo, kò ní pa ìdílé lẹ́nu, kò ní pa ìdílé lẹ́kún. Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́, bá mi ṣíà ètò yìí. Yínká TNT, nǹkan tó advocate ti ṣẹlẹ̀. Yínká tó ní kíyà ọkọ kó máa bá bàbá ọkọ sùn, tó ní kí ìyá ìyàwó kó máa bá ọkọ ọmọ ẹ̀ sùn, kí ìyá ọkọ kó máa bá ọmọ sùn. Báwo tiẹ̀ ni wèrè ṣe sọ́nà? Ó ti ṣẹlẹ̀ o. Ìyẹn ni mo gbé wá fún yín. Ó ti ṣẹlẹ̀ ní United Kingdom o. Ẹ máa fetí yín gbọ́, ẹ dẹ̀ máa gbọ́ bí bàbá mi Abel Taiwo Òjó, the prophet of our time, bó ṣe sọ̀rọ̀ nípa ẹ̀. Nítorí náà ní pé gbogbo ẹ̀yin tí ẹ lọ sí orí platform Yínká TNT, tí ẹ lọ ń kọ́ ìkọ́kúkọ́, tí ẹ lọ ń kọ́ ìkọ́kúkọ́, bàbá mi láyé yín ti bàjẹ́. Ó ní èṣù nìyí. Àtẹni tó kọ́ yín níṣẹ́, àtẹni tẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó ní èṣù nìyí. So ẹ jẹ́ kí n yọ ṣájà yìí, tó bá ti fẹ́ kú, màá tún fi sí díẹ̀ padà, but mi ò ní pẹ́, mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Ẹ gbọ́ bí bàbá mi ṣe sọ. Ẹ jẹ́ kí n gbé àwọn dádì mi wọlé ní ibi question and answer wọn lónìí. Wọ́n sọ̀rọ̀ nípa ọyàn mímu náà. Wọ́n dẹ̀ sọ nípa ọyàn mímu yí pé tá bá ti débi ọyàn mímu, à á sọ fún yín náà, à á yànnàná ẹ̀, à á analyse ẹ̀. Ẹ máa bá mi ká lọ. Ṣó ti.
Ìpàdé tèmi tààrọ̀ yìí gẹ́gẹ́ bí ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wa lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nù, àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kinní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ mọ́.
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Kò tiẹ̀ tí pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ̀ lágbọ̀ tó yẹ mọ́mọ́ rí òbí lòun lóyún rẹ̀ o.
Ẹ gbọ́, ẹjọ ẹjọ sà. So ìmánéjì yẹn wá wà nù ìlà yìí lo, torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, ó sàfẹ́ divorce boy yẹn pé.
Ẹ jẹ́ kí n tún yí padà fún yín. Ṣáà pé mo ti ṣó ẹ̀ fún yín. Eléyìí ò kì í ṣe àròsọ, eléyìí ò kì í ṣe àròsọ. United Kingdom bíi náà ló ti ṣẹlẹ̀. Ìyá ìyàwó ó lọ tọ́jú Yínká TNT
Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìpàdé
Yínká TNT ti báyé jẹ́.
Ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wa lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nù, àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kinní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ mọ́.
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 70.
Bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ̀ tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ̀ o.
Ẹjọ sà, so ìmánéjì yẹn wá wà nù hílà hílo torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, ó sàfẹ́ divorce boy yẹn pé wàhálà yẹn ṣà wọ́n wà lórí ẹ̀. Ìyá dẹ̀ takú pé wọ́n ní tóun bá ṣẹ́ oyún yẹn, òun máa kú. Ìyá dẹ̀ lóun ò fẹ́ kú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó bímọ.
Ah.
Ṣé ẹ ti rí nǹkan tí ẹ̀kọ́ tí Yínká TNT tó ń kọ́ àwọn ọmọdé àti àgbàlagbà? Ìyá ìyàwó tó, in a nutshell, ẹ jẹ́ kí n sọ story náà. Ọkọ àti ìyàwó wọ́n wà ní United Kingdom. Ìyàwó ló ní certificate of sponsorship. Òun ọkọ ẹ̀ jẹ́ dependant, òun ló mú ọkọ, òun ni the main applicant, so òun ló mú ọkọ wọ United Kingdom níbi tá a wà yìí. Ìyàwó wa lóyún. Mo ń bọ̀, ẹ jẹ́ n gbé kinní sẹ́yìn mi, kinní ìdó ó ń dún bákan bákan, ó jẹ́ kókó ṣì sẹ́yìn mi torí aṣọ tí mo wọ̀, ó ń jẹ́ kó dún bákan. Yà ṣe rí mi ń sìn. So ìró àti bùbá ni with this georgette. So ìyá ìyàwó wá bá wọn tọ́jú ọmọ. Nígbà tí ìyá ìyàwó wá bá wọn tọ́jú ọmọ, nítorí pé ó ti máa ń gbọ́ ohun tí Yínká TNT sọ wípé ìyá ìyàwó, ǹjẹ́ ìwọ ìyá ìyàwó tó ti bá ọkọ ẹ sùn, fohùn ránṣẹ́ kó gba £50. Ìwọ bàbá ọkọ tó bá ìyàwó ọmọ ẹ sùn, fohùn ránṣẹ́. Ìyá ìyàwó yìí, gbogbo ohun tí Yínká TNT, orí platform Yínká TNT ló máa ń jókòó sí 24/7. Bí ìyá ìyàwó bóun náà ṣe wọ́n ṣe kìíní yẹn fún nìyẹn yẹn, ọkọ ọmọ ẹ̀ ó fún ìyá ìyàwó ẹ̀ lóyún. Ìyàwó ló dẹ̀ ní certificate of sponsorship torí òun ni main applicant. Ó wá ní pé kí boy yẹn máa lọ. Ìyá ẹ̀ wá ń sunkún pé tí boy yìí bá lọ, báwo ni òun ṣe máa bí oyún tó wà ní ikùn òun, torí pé visiting visa ni ìyá ìyàwó gbé wá. Now ìyá ìyàwó ni wọ́n dẹ̀ sọ fóun pé, wọ́n sọ fóun pé high risk pregnancy ni, pé tóun bá ṣe, òun lè gba ibẹ̀ kú. Kò ṣe kì í ṣàròsọ. Màá tún gbé fún yín, ẹ jẹ́ n tún gbé wá, ẹ jẹ́ n tún gbé wá kí bàbá wa tó bá wa yọ̀nà náà ẹ̀.
Ìpàdé tèmi tààrọ̀ yìí gẹ́gẹ́ bí ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wa lọ bá wọn lọ́hùn. Àwa mọ tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nú àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kinní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ ń bo?
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Ah, kò tiẹ̀ tí ì pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ lágbọ̀ tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ̀ o.
Ẹ jọ sà, so ìmánèjì yẹn wá wà nù hílà hílo torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, ó sàfẹ́ divorce boy yẹn pé wàhálà yẹn ṣà wọ́n wà lórí ẹ̀. Ìyá dẹ̀ takú pé wọ́n ní tóun bá ṣẹ́ oyún yẹn, òun máa kú. Ìyá dẹ̀ lóun ò fẹ́ kú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó bímọ.
Ah.
Ẹ.
Ok, bóyá nǹkan wà online báyìí tó ń wò mí.
Ẹ.
Bóyá nǹkan wà online báyìí.
Ó máa wà.
Nígbà tí a bá ń sọ fún yín, tá a bá ń kígbe, èmi ò máa ké Tán, wọ́n máa ké tantan. Ọ̀rọ̀ mi ò gba jẹ́jẹ́, wọ́n máa ké tantan. Ṣé rí ohun tí Yínká dálẹ̀? Ìyá ìyàwó, ìyá ìyàwó ó lọ kí àwọn ọmọ rẹ̀ ní ìlú òyìnbó, ní ìbí ní ilẹ̀ tí King Charles tó tẹ̀dó sí, tó ń jọba lé lórí ní United Kingdom bí. Ibẹ̀ ni ọkọ ọmọ rẹ̀ ló ti yìn lóyún, gẹ́gẹ́ bí nǹkan tí Yínká TNT máa ń sọ pé ẹ̀yin ọkọ o, ta ló ti bá ìyá ìyàwó rẹ̀ sùn kó fohùn ránṣẹ́? Nítorí pé tá a bá wà bíbá, tá a bá ń sọ, tá a bá máa mú àwọn example wá fún yín. How are you, Bákàrè Bọ́láńlé àti arábìnrin Máyégún, gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìkànnì yìí, Kẹ́hìndé Wukasat, gbogbo yín pátápátá. Ẹ jẹ́ torí kò sí bátìrì lórí fóònù yìí, bó fóònù kejì yìí tí ẹ máa ń pè mí sí, òun náà dẹ̀ ni mo fi ń ṣe, ni mo fi record ẹ̀. So eléyìí, fóònù eléyìí, ìyẹn ti Yínká TNT ta fi ń sọ̀rọ̀. Yínká TNT ìyẹn ò gbádùn, but ẹ faramọ́ bẹ́ẹ̀. Ní United Kingdom yìí ló ti ṣẹlẹ̀ o, ní UK bí yìí ló ti ṣẹlẹ̀. That means pé obìnrin yẹn, obìnrin 62 years old tó ti wọ mẹ́nà, ní ọkọ ọmọ ẹ̀ ló pe period ẹ̀ padà, níbi tó ti jẹ́ pé ó ti pẹ́ tó ti fún wọn ní, tó ti fúnra wọn ní gbàgbàgbà. Nígbà tí ọmọ yẹn ò bá sí lé, tí ọmọ ò bá sílé, wọ́n á ti fúnra wọn ní gbàgbàgbà. Bí period ṣe padà nìyẹn, bí ìyá 62 tó ṣe rí oyún he àkí, gẹ́gẹ́ bí Yínká TNT tó ṣe máa ń sọ yìí pé ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ yàwó, ẹ máa bá ìyàwó, ẹ máa bá ìyá ìyàwó yín sùn kẹ́ ẹ lè fohùn ránṣẹ́, kẹ́ ẹ wá gba £50. Ó ti ṣẹlẹ̀ o, live and direct ni mo mú wá fún yín ní orí program láàárọ̀ yìí ni wọ́n ti ń give ọ̀rọ̀ yìí ní òṣèǹgẹ̀rẹ̀, tí concerned citizen tó wà concern nípa family ẹ̀ tó ti ń give ọ̀rọ̀ yìí ní òṣèǹgẹ̀rẹ̀. Ó ní mo fi hàn yín yẹn, mo sì tún máa fi hàn yín. Abáṣẹ pé Yínká bayé jẹ́ ẹ ní ẹ, àwọn kan wá máa sínú inbox mi, wọ́n máa wá ṣépè bẹ́ẹ̀. Yínká, ó ti bayé jẹ́, ìwọ lè ṣù, èṣù ọ̀dàrà tó ń bayé jẹ́, èṣù ọ̀dàrà ní Yínká TNT tó ń bayé jẹ́, èṣù àṣetánì, má bayé jẹ́. Nígbà tí àgbàlagbà tó bá ń ṣe nǹkan yìí, how much more àwọn ọmọ 25, àwọn ọmọ? Ó dẹ̀ sọ, ó ní gbogbo wọn ló ní capacity. Ṣé n tó dáa ni wọ́n fi capacity wọn ṣe? Ṣé n tó dáa ló ń preach lórí platform ẹ, Yínká TNT, tó máa ní kí ìyá ìyàwó kó máa bá ọkọ ọmọ ẹ̀ sùn, kí bàbá ìyàwó kó máa bá ìyá ìyá, kó máa bá ìyàwó ọmọ ẹ̀ sùn, kí step mother kó máa bá ọmọ tó jẹ́ stepson ẹ̀ sùn, kí stepfather kó máa bá stepdaughter ẹ̀? Nígbà tá a bá ń sọ ẹ̀yẹ́ fẹ́ ẹ̀ ṣe skating cloud, èmi tí mo ti wà lórí ìkànnì ṣáájú Yínká, mo lè má ní 1 million. Ṣe rí ìwọ̀nba 10,000 followers tí mo ní, ó ń rìn káàkiri gbogbo ayé. Àwọn tó bá ń wówó tó fi social media jẹun náà ń wá followers. Case Lizzy Anjorin, ó yẹ kó ti sọ fún yín. Despite the fact Lizzy Anjorin has over 1 million, 1.7 million, ẹ gbé page yẹn wálẹ̀. Page ẹ̀ ń sìn 42,000 k ló wà ń bẹ̀, but ọ̀rọ̀ tó bá sọ, ó kárí gbogbo ayé, òun ní weight. So ọ̀rọ̀ téèyàn bá sọ tó ní weight, it's not about the followers, it's about people that viewed it and people that are disseminating the information all over. Àwọn tó bá ní viewers yẹn, tó ní 4 million, tó ní one point something, àwọn yẹn ń fi social media jẹun ni. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ òun lọ̀lẹ́ ń jẹ. Yínká, as a UK nurse, is it healthy for the sexual health of the community, for the sanity of the smallest unit, which is called a family in a community, is it ideal, is it good to be preaching that stepdaughters should have Collaborating sex with their step-brother and their stepfather, or the stepmother should have with the stepson. Torí òní jẹ́ Mother's Day, mo pe gbogbo ẹ̀yin abiyamọ ayé, tí ẹ bá mọ bí tẹ́ ẹ ti ń pe Ọlọ́run tó ń dáhùn, pé gbogbo àwọn àṣetánì tí wọ́n wá ń fi ọ̀rọ̀ burúkú bú àwọn àgbàlagbà wa àti àwọn ọ̀dọ́ wa tó wà vulnerable, because if people are over 18 years does not mean they are not vulnerable. If people are in their midlife does not mean they are not vulnerable. Everybody has a bit of vulnerability in them. I condemn what Yinka TNT is doing on her platform in all entirety. Just listen. Go and listen to her. She said all sorts of things. She's promoting bestiality, promoting immorality, promoting all sorts of things that can cause sexually transmitted diseases and HIV within the Yoruba community. It is against our culture. Whatever this lady is preaching, and she called herself a UK nurse. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ń ṣe Mother's Day lónìí, gbogbo bí tó ti ń ṣe Mother's Day lónìí, ẹ fi àṣetánì Yínká TNT, ẹ fi bú lónìí Mother's Day. Àní rugi oyin o, àní rugi oyin o. Yínká TNT tó ń preach, ó ti délẹ̀ o, ó ti délẹ̀, ó ti wọnú United Kingdom, ó ti jókòó gáàbì, ó ti jókòó. Nítorí ẹ̀yin tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ dé, ẹ gbọ́ kẹ́dẹ̀ gbọ́ bí bàbá mi ṣe yànnàná ẹ̀. Ẹ gbọ́ kẹ́ gbọ́ bí bàbá mi ṣe yànnàná ẹ̀.
Ìpàdé tèmi tààrọ̀ yìí gẹ́gẹ́ bí ìdílé, àbúrò mi kan ló wà ní ìṣòro kan, ó dẹ̀ ń béèrè fún solution sí. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á tí n tó ṣẹlẹ̀ rí láàrin òun àtọkọ ẹ̀? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n wá sí Nàìjíríà, wọ́n ti travel out. Ìyá ìyàwó wá lọ bá wọn lọ́hùn. Àwa mọ ohun tó ṣàṣẹlẹ̀, bóyá àmẹ́ tó ń seduce sí ara wọn nú àwọn ọkọ àti ìyá ìyàwó, wọ́n ṣàṣe kinní yẹn fúnra wọn débi pé oyún yọ. Àbúrò mi wá.
Oyún yọ mo.
Oyún yọ lára ìyá ìyàwó.
Ìyá 75.
Ah, kò tiẹ̀ tí ì pé 75, bóyá bíi 62.
Ẹ yóò bímọ last born, last born tó yẹ kó máa rí òbí lòun lóyún rẹ̀ o.
Ẹ jọ̀ọ́ sà, so marriage yẹn wá wà nù hílà hílo, torí àbúrò mi yẹn ló sponsor ọkọ ẹ̀ tó fi lọ bá wọn ní UK lọ́hùn. Then ó wá lóun fẹ́, òun sàfẹ́ divorce boy yẹn, pé wàhálà yẹn ṣà wọ́n wà lórí ẹ̀. Ìyá dẹ̀ takú pé wọ́n ní tóun bá ṣẹ́ oyún yẹn, òun máa kú. Ìyá dẹ̀ lóun ò fẹ́ kú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó bímọ.
Ah.
Ẹ.
Ok, bóyá nǹkan wà online báyìí tó ń wò mí.
Ẹ.
Bóyá nǹkan wà online báyìí.
Ó máa wà mbẹ́, kó bímọ.
Let her deliver the baby.
Next question.
The next question.
Question online.
Kí ni kọjá lójú di ọba tí ò kí ọba ní tí bàbá ń béèrè? Eṣinṣin àgbàro òjò. Ìyá ìyàwó ìyá 62 lóyún fún.
Ẹ káàárọ̀ sà.
Torí bẹ́ẹ̀ rí, ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún yín.
Let me explain to you.
Ẹ káàtì ẹ̀ sọ pé fàbù kọ́ lọ́dọ̀ ọdún fàbù nìyẹn.
Oh, we are that's Babu.
Ṣé fàbúsà o?
Fallacy.
Ẹ fàbù nìyẹn.
That's fallacy.
Ẹ̀yọ́ ajá gbé wá reality.
Let's bring it to reality.
Pé ká sọ pé ókè o.
Let's say okay.
Ìyá ìyàwó bá lọ kí ọmọ ẹ̀ tó bá wá lóyún fún ọkọ ọmọ ẹ̀, kí ló yẹ kó ṣẹlẹ̀ ní ìgbéyàwó? Tẹ́ rí ọkùnrin yẹn ní ọ̀paramọ́. Ẹjẹ́ gbé wá bẹ́ẹ̀ pé ká pé wọ́n béèrè pé ẹjẹ́ pé lórí ọ̀rọ̀ gbéyàwó òní o, tí àyàwó bá lọ kí ọkọ ọmọ ẹ̀ tó wá lóyún fún, kí ni ó ṣẹlẹ̀? Tó bá rí bẹ́ẹ̀.
Like that.
Ọkùnrin yẹn ní òkú rẹ̀ dáadáa.
Man failed to keep himself very Number one.
Number one. Tó bá keep ara ẹ̀, kò ní fall síbi tó bára rẹ̀.
If he keep himself, he will not fall where he found himself.
Ẹ̀ṣẹ̀ búburú ni.
Is an evil sin.
Lọ́ọ̀tì tó bá àwọn ọmọ rẹ̀ sùn, ẹ gbọ́ ipa rẹ̀ mọ́.
Lord, that now with her daughter, you could not hear about his impact at all.
Júdà tó bá ìyàwó ọmọ rẹ̀ sùn, ó kó bá ìrìn àjò tiẹ̀ náà.
Judah that slept with the wife of his in-law. Implicated his
Bàbá mi sọ pé ẹ̀ṣẹ̀ burúkú ni, ó ní ẹ̀sìn ni. Ẹni tó kọ́ wọn nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní wọn ò gbúrò ẹ̀ mọ́ láyé. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tí à ń ṣe àjọyọ̀ Mother's Day ní àwọn àgbáyé, ní apá kan ní àgbáyé lónìí, ẹnikẹ́ni tá a bí nínú obìnrin, either by normal delivery tó gbénu obìnrin, either by IVF or surrogacy tó wá fi abẹ gbé jáde, tàbí wọ́n bí fúnra ẹ̀, tó ń promote immorality, tó ní kí bàbá ọkọ kó máa bá ìyàwó ọmọ ẹ̀ sùn, ìyá ìyàwó kó bá ọkọ ẹ̀ sùn, tó ń fi èrò burúkú, àwọn ìwà burúkú sí inú àwọn ènìyàn, kí Ọlọ́run kó jẹ́ kí ilẹ̀ kó gbé mi tọmọtọmọ tí gbogbo iṣẹ́ ayé ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń gbin immoralities sínú àwùjọ Yorùbá community ní gbogbo àgbáyé, níbikíbi tí Yorùbá wà, tó jẹ́ wípé nǹkan burúkú ni wọ́n ń sọ, wípé kọ́ máa ṣe kinní pẹ̀lú ajá, wípé kọ́ máa ṣe kinní pẹ̀lú ẹran lòun promote, wọ́n fẹ́ máa gbọ́, ó wá ń jẹ́ ó ń kó sí orí àwọn míì wípé bẹ́ẹ̀ yìí ni kẹ́ ẹ ti ṣe. Nígbà tó bá sọ pé ẹni tó ti bá ọmọ ẹ̀ sùn rí, tàbí ìyá ìyàwó tó ti bá ọkọ ọmọ ẹ̀ sùn rí, wá kó wá fohùn ránṣẹ́, you are asking for testimony, and people that are on your platform, you never chastise them pé nǹkan tẹ̀ ń ṣe yìí ò dá o, kò dá o. Òun promote immorality, òun ló délẹ̀ yìí o. Bàbá mi Abel Taiwo Òjó, ó ní ẹ̀ṣẹ̀ ni, ó ní àṣetánì ilẹ̀ náà, ó ní irú ẹni bẹ́ẹ̀, ó ní evil ni. Ó ní ìlú tó ti kọ́kọ́ ṣe é, Sodom and Gomorrah tí Lọ́ọ̀tì gbé, ó ní wọ́n parun ni. Nítorí náà ni ẹnikẹ́ni tó bá ń promote immorality láàárín ìdílé tó kéré jùlọ, which is the family, the smallest unit in the community, ó máa parun ni, á parun tí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni tó bá ń promote immorality. Ẹgbọ́n sókè, daddy.
Ẹ bá rẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ búburú ni.
Whoever commit that crime is an evil sin.
Tó bá wáyé bẹ́ẹ̀ láàrin ọkọ ìyá ọmọ rẹ̀, ẹ̀ṣẹ̀ búburú àti ìtàn búburú Búburú sì ní máa ń
If it happens like that, and his husband and the mother-in-law, is an outrageous sin. Is an unfortunate for them, for such family.
Ohun tí ò dáa pátápátá ni.
Is what is not
Bàbá mi ní orí burúkú ló máa bá ẹni tó kọ́ wọn nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ àti family ẹ̀, pé orí burúkú ni, pé yẹ ẹni náà dẹ̀ máa ṣẹ̀sín àgbáyé. Elizabeth Abidoye, ẹ kú ọjọ́ mẹ́ta. God bless you, my darling sister. Nítorí pé tí ìwọ ò bá ní kí wọ́n máa wá give irú testimony bẹ́ẹ̀ lórí platform ẹ, táwọn èèyàn dẹ̀ ń jáde, àwọn kan wọn ò ní mọ̀ wípé ẹ̀sìn àgbáyé àti orí burúkú ní pé kí ìyá ìyàwó kó máa bá ọkọ ọmọ ẹ̀ sùn, tàbí kí bàbá ìyàwó kó máa bá ìyàwó ọmọ ẹ̀ sùn, tàbí kí stepson kó máa bá stepmother sùn, tàbí kí stepfather kó máa bá stepdaughter sùn. Ṣùgbọ́n lórí platform Yínká TNT, ìwọ ń promote ẹ̀, ó ń promote ẹ̀, ó ń promote immorality, ó ń ba ìgbéyàwó jẹ́, ó ń ba adùn ìgbéyàwó jẹ́, ó ń ba ilé tó ládùn jẹ́. Wo bí ìmọ̀ràn tó gba obìnrin yìí, wo bó ṣe já sí. A 62-year-old woman got the visiting visa, came over here to come and live or come and visit the family, and because the husband or the wife or the mother-in-law listens to what you are saying, ìyá 62 ó lóyún láti ọwọ́ ọkọ ọmọ ẹ̀. Àṣetáàní burúkú òun ni wọ́, Yínká TNT. Àṣetáàní nìyẹn, ọ̀bàyéjẹ́, onísọkúsọ, onídòkúdò, nítorí pé ilé marriage tiẹ̀ bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn C&S Ọkọ̀ Ìgbàlà, C&S Ọkọ̀ Ìgbàlà, wọ́n mandate ẹ̀ fún wọn láṣẹ ní pé.
Kó mú kan nínú church tàbí Yínká TNT. Ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, ó sọ wípé Ọláṣẹ́ní ó mú church, ó mú Olúwa, nítorí pé bàbá Ọláṣẹ́ní gangan ó ní church ní Nàìjíríà. Olùdásílẹ̀ ní bàbá ẹ̀ ní Nàìjíríà. Inú ìjọ Kérúbù àti Séráfù ni wọ́n fi orí Ọláṣẹ́ní sọ. Àwọn olùdásílẹ̀ Ọkọ̀ Ìgbàlà Kérúbù àti Séráfù ní Crystal Palace, wọ́n pè sí meeting, wọ́n dẹ̀ sọ pé ọ̀rọ̀ Yínká TNT ti sú àwọn. Number one, you are not legally married. Pé so gbogbo nǹkan atrocity táwọn méjèèjì ń ṣe kò bá Ọlọ́run nílé. Ìpè kí Ọláṣẹ́ní kó lọ sun oorun méje tí ọkùnrin ń sùn. A dẹ̀ dúpẹ́ pé à ń gbọ́ allegedly pé Ọláṣẹ́ní sọ pé òun jáwọ́ nínú Yínká TNT. So ìyẹn là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo anything concerning marriage, Yínká TNT ó ti make up mind ẹ̀ yìí pé òun ò kúkú ní nítorí náà òun máa bàjẹ́ bí obìnrin ṣe bà marriage òun jẹ́. Òun á make sure pé gbogbo ilé obìnrin tó bá ń gbọ́ òun tàbí ní abẹ́ òun, ó máa bàjẹ́. Gbogbo obìnrin àgbáyé tẹ̀ ń ṣe Mother's Day lónìí, tẹ́ ẹ wà nílé ọkọ tàbí tí àwọn ọmọ yín wà nílé ọkọ, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kílé àwọn ọmọ yín dàrú, tẹ́yìn náà fẹ́ kílé yín dàrú, ẹ dìde, ẹ gbàdúrà kan yìí ipe àṣetánì tó wà lórí Facebook àti Instagram àti TikTok tó bayé jẹ́, tó ń sọ̀rọ̀ okó àti òbò, tó fẹ́ bayé jẹ́, tó fẹ́ ba ìdílé jẹ́, kí Ọlọ́run kó parun tìdílé tìdílé, kó parun, ká má ṣe gbúrú ẹ̀ mọ́. Ẹ gbàdúrà yìí o. Ó lè bá kàn yín lónìí, ṣùgbọ́n ó lè kàn yín lọ́la. Ẹ wo bí tí 62 year old woman ní, ẹ wo bí tó ti bá ara ẹ̀. Ó wá lóyún fún ọkọ ọmọ ẹ̀. Bàbá mi Abel Taiwo Òjó, ó fi wé Lot tó bá àwọn ọmọ rẹ̀ obìnrin sùn. Ó ní Ọlọ́run parẹ́, àgbúrú ẹ̀ mọ́. Ó ní Júdà náà tó ṣe bẹ́ẹ̀ sí àwọn ọmọ rẹ̀, ọ̀nà Ọlọ́run parẹ́, àtẹni tó kọ́ wọn, àgbúrú ẹ̀ mọ́. Bí ẹnikẹ́ni tó bá wà lórí ìkànnì tó promote morality láàrin ọkọ àtìyàwó, láàrin ìdílé, tó fẹ́ bà yé àwọn ọmọ wa jẹ́, bí Ọlọ́run ṣe máa parun nìyẹn. Ẹ gba àdúrà yìí, ẹ gba àdúrà yìí, ẹ máa gbọ́ bàbá mi lọ. Ẹ máa gbọ́ wọn lọ.
Ó da ilé ọmọ rẹ̀ rú.
He has scattered the family of his son. He doesn't have a good knowledge.
Sẹ́ẹ̀rí ìgbéyàwó.
Marriage.
Ẹ̀yin tẹ́ máa lọ kí ọmọ yín.
Those love to go and greet that son.
Mo wá kí ọ ẹjọ́ Tí ọkọ ọmọ máa change ojú ẹ̀ máa sọ pé àjọ wà ní.
I have to greet you well done. You are saying we are
Ẹ wà máa kọ́ ọmọ yín pé ọkọ rẹ̀ ti ń change ojú.
I'm teaching your son. Your husband is changing face.
Ọmọ yín wá torí sọ pé òun ò fi lé ọkọ lẹ̀.
Our daughter is going to divorce your marriage. And you are insulting your husband.
Ọ̀daràn ni yín.
You are a criminal.
Bàbá mi ní ọ̀daràn ní Yínká TNT tó kọ́ wọn àti ẹni tó ṣe é. Ó ní ọ̀daràn ni yín, ó ní ọ̀daràn ni yín, ó náà bàyè jẹ́ ó ní yín, ẹni tó kọ́ ọ, tó kọ́ wọn. Joyce Akios, happy Mother's Day. I saw your message and I will reply. Thank you so much for remembering me. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin, either by normal delivery or cesarean section, wọ́n fàbẹ́ gbé ẹ jáde ló ń jẹ́ bẹ́ẹ̀, tàbí wọ́n bí ẹ normally, wọ́n wá gbé oyún ẹ sínú fún oṣù 9 ni, àbí wọ́n bá wọn gbé oyún ẹ ni, tó bá ṣáà ti jẹ́ pé obìnrin ló gbé sínú, tó dẹ̀ bí ẹ, tó ń bayé jẹ́ pẹ̀lú ìsọkúsọ, débi wípé àwọn ìyá ìyàwó tí wọ́n lọ ń kí àwọn ọkọ ọmọ wọn nílé, wọ́n ń gboyún. Ọlọ́run ó bàyè yín jẹ́, àti ìyá ìyàwó tó ṣe bẹ́ẹ̀, àtọkọ tó fún ìyá ìyàwó lóyún, àtẹni tó kọ́ wọn lórí ìkànnì.
Ọlọ́run ó báyé gbogbo wọn jẹ́, nítorí gbogbo wọn kọ́, student Yínká TNT ni wọ́n, student Yínká TNT ni wọ́n. Kó tó dì sí àkíngbọ́rú ẹ, ó wá ti di wípé ìyá wa ń sọ wípé wọ́n ti tóun bá ṣẹ́yún òun ó kù. Irú ìyá bẹ́ẹ̀, kí ni ìyá bẹ́ẹ̀ ń ṣe láyé? Atókùmákù amọ̀nà ọ̀run má lọ ní irú ìyá bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ wípé ó lọ bá ọmọ ẹ tọ́jú ọmọ tàbí ó lọ kí wọn, ọkọ ọmọ ẹ náà tún bẹ̀rẹ̀ sí ní collaborate ẹ pẹ̀lú sex níbẹ̀, tó wá di pé olóyún. Wọ́n fi ayé yín àtẹni tó kọ́ yín, Yínká TNT, wọ́n fi wé ayé Lot. Kò ń sọ̀rọ̀ ẹ̀rín. Ẹ tiẹ̀ jẹ́ yògò lójú, bóyá àgò tí mo gbé sójú ló ń jẹ́ kẹ́ ẹ rẹ́rìn. Ṣé ẹ rò pé ó funny ni? Lónìí Mother's Day ni wọ́n sọ. Mo gbé wá fún yín live and direct náà. Ṣe bẹ́ẹ̀ ṣáà ẹ̀rọ́kùnrin tó sọ, bàbá gan ò believe ẹ̀. Tọ́ba wa ń wo show mi náà, máa wá mọ̀ ẹ́ pé àṣeyàn kan wà lórí ìkànnì abatẹnijẹ́, abaniláyéjẹ́, nọ́ọ̀sì Nọ́ọ̀sì Pírí, Nọ́ọ̀sì Pírí sọ pé Nọ́ọ̀sì Pírí alábẹ́rẹ́ òṣì, onídẹ́pọ̀ sọnù, oní caseload òfò, oní more than 20 caseload òfò ránu. Tó bá wà burnt out, tó dẹ̀ sọ fọ́gà ẹ̀ kó wáṣẹ́ mi ṣe. Nurse, 4th of October 2022, 4th of October 2022 ló gba pin number tó ní jẹ́ káráyé gbádùn, tó ní jẹ́ káráyé gbádùn. Ó ṣe pọ́dún 4, ó dẹ̀ ń bayé jẹ́. Ó ṣe pọ́dún 4, ó ń bayé jẹ́, ó ń bọ̀nà jẹ́. Tánàdọ́ lórí washing machine tí díẹ̀ dúpẹ́ pàpà kó fòun ránṣẹ́ kó wá gba 20K. Ìyá ọkọ tó lọ bá bàbá ọkọ sùn tàbí tó lọ bá ọkọ ọmọ ẹ̀sùn, ìyá ìyàwó, oríṣiríṣi ohun tá a gbé tí wàá gbọ́ rí. Many people náà ní tẹlifíṣàn sílé wọn tí wọn kì í wò mọ́, tó jẹ́ pé 24/7 orí fóònù náà máa wà, tí wọ́n dẹ̀ máa gbé síbẹ̀, táwọn ọmọ wọn 13 years old, 14 years old, tí wọ́n á máa kọjá, táwọn ọmọ yẹn dẹ̀ máa gbọ́. Ṣùgbọ́n torí pé ilé tiẹ̀ ti dàrú, nítorí pé ilé tiẹ̀ ti dàrú, ó wá fẹ́ balẹ̀ àwọn obìnrin yòókù jẹ́. Àní gbà fún ẹ. Ìdí tí mi ṣe nígbà fún ẹ ni pé àwọn àbúrò mi, wọ́n nílé ọkọ, mo ní ọmọ tó ní ọkọ tó níyàwó. Mi ò ní gbarú ẹ̀ fún ẹ kó wá bàjẹ́. Yínká TNT ò lè balẹ̀ ọmọ mi, ò lè dálé ọmọ mi rú, ó lè dálé ọmọ mi rú, ó dẹ̀ lè dálé àwọn àbúrò mi rú àtàwọn ọmọ mi, àwọn ọmọ àbúrò mi tọ́jú obìnrin tó ti máa rì, ó lè dálé wọn rú. Sí ìsinmi ìjà ìgbà kó dálé wọn rú, mi rò pé àwọn abiyamọ tó ń ṣe Mother's Day lónìí, wọ́n máa gbà kó wá dálé wọn rú. Ìyálóde, ẹkúrọ̀ lè mà. Mi ò ní gbà. Yínká TNT, a máa glue pa sí orí péèjì ẹni. Ó dìgbà tó o bá ṣe normal, ó dìgbà tó o bá bẹ̀rẹ̀ sí ní preach gbogbo nǹkan tó o sọ pé ó dáa, ó dáa, ó dáa, ó dáa, tó o fẹnu ara ẹ̀ sọ pé kò tún dáa mọ́. Òun leléyìí tó ti ń ṣẹlẹ̀ yìí, òun leléyìí tó ti ń ṣẹlẹ̀ yìí, ibi yìí ló ti ṣẹlẹ̀ o. Ẹ máa gbọ́ lọ. Bàbá mi tún máa sọ̀rọ̀ nípa ọyàn. Máa yànnàná ibi ọyàn yẹn fún yín dáadáa, máa jẹ́ kó yé yín. Ó yá, ẹ jẹ́ kí wọ́n máa bá ètò lọ. Máa yànnàná ibẹ̀ yẹn fún yín dáadáa.
Kan bá pè kan ní ọ̀daràn.
If someone is called a criminal, You are a criminal.
Ọ̀daràn ni yín. Ẹ lọ lé ọkọ ọmọ yín.
You went to go and greet your
Ọkọ ọmọ yín ti ń fún yín ní attitude.
And his own attitude.
Ẹ máa lọ lé ọkọ ti yín.
Go back to your own husband house.
Fún àṣà lé ọkọ.
Nǹkan tó yẹ kí Yínká TNT máa sọ nìyẹn pé tí ọkọ ọmọ ẹ tàbí ìyàwó ọmọ ẹ tó bá ti ń wù ẹ́, tó ti ń seduce ẹ, ẹ kóra yín, ẹ máa lọ lé yín. Ṣùgbọ́n ìwọ ń kọ̀dọ̀ ní morality. Ó ní ẹni tó bá ti ṣe rí kó wá sọ testimony, kó wá sọ bó ṣe dùn mọ́ òun, so that kí ni kíkíni lè ṣe kíni, nítorí kíni àti kíni àti nítorí kíni. Yínká TNT, ọ̀bàyéjẹ́ òun ni ẹ́. Do your programs in English. Ó yá.
Padà lé.
Go back home, man.
Kì í ṣe dandan.
It's not by fire, by force.
Ẹ̀yin wá tó sọ fọ́mọ yín, ọkọ ọmọ yín, ọkọ wá ní bí àwọn ọmọ yín àtọkọ ẹ̀ ti ń dàrú.
And the couples are in Because of your matter.
Nítorí ọ̀rọ̀ yín. Ẹ sì wà ń bẹ̀.
And you are still And you are saying, please, He says go to divorce.
Ẹ lè sọ pé kọ́ máa bá fà á. Ó sì ló kọ́ divorce. Ẹ lè support yẹ.
And you are supporting her.
Ọ̀daràn ni yín dẹ̀.
You are a criminal then.
Because ó yẹ kẹ́ ẹ ṣe làjà láàrin wọn tí wọ́n bá ń jà ní.
You ought to reconcile if they are fighting.
Ó yẹ kó jẹ́ pé torí yín ni wọ́n fi túká.
There's no divorce because of you.
Sẹ́ẹ̀rí ọkùnrin mi wà kò kó yàn mọ́ra.
There are some men that don't accommodate people at all.
Obìnrin mi náà wà tí ò kó yàn mọ́ra Àti ìgbé ayé ìlú èbó.
There are some women who do not accommodate at all. And life in abroad.
Tó bá lọ kíyàn ìlú èbó.
If you want to go with somebody in abroad, I want to stay for a month to greet your
Ó lọ bí oṣù kan lọ fẹ́ lò ó. Ọgbà visa.
Mo fẹ́ fún síwájú díẹ̀ ní ìtẹ̀ ó tún máa lọ fàgùn. Mo ń bọ̀ o, ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀, ẹ jẹ́ kí n gbọ́ pé mo fẹ́ dìtẹ̀.
Ìpàdé tèmi tààrọ̀ yìí.
Mo ń bọ̀ ẹ̀hẹ́n. Okay.
Àti ìgbé ayé ìlú èbó.
And life in abroad.
Ẹgbẹ́ báàgì yẹn lẹ́fẹ̀ẹ́ ṣe kàn lé.
Carry your bag and come back to home.
Spirit làwọn èèyàn.
Women are spirits.
Àwọn àwọn àlè báyàn gbé.
There are some that cannot live with people for long before they begin to misbehave.
So bó ti jẹ́ nìyẹn.
That's how it is.
Question online, sir. Wọ́n ní nígbà ìṣòro àwọn ọkùnrin, wọ́n lè sọ fún wọn wípé kí ọyàn obìnrin mímú fún ọkùnrin pé májèlé ni, pé a sì tún lè lò ó láti la ojú afọ́jú àti láti tún pa oró ejò. Ẹni ẹ wá ń béèrè wípé ṣé tí ọkùnrin tó ti ní ìyàwó, tó fẹ́ ìyàwó sílé, ṣé tó bá mu ọmú ìyàwó ẹ̀, ṣé májèlé ni? Wọ́n tún wá béèrè wípé ṣé ó tún wá ní bí ó ní àbámọ̀ àbó ní ìtumọ̀ àbó ní kankan tó lè.
Torí wọ́n jọ wà ní.
Because they are together.
Torí bàbá ilé ọ̀fẹ́ fọyàn lẹ́nu.
This might not want to leave breast.
Bẹ́ẹ̀ni. Mr. Clement, Bàbá Arógundádé. Wọ́n ti gbé kó sa. Bàbá Arógundádé o.
Daddy Arogundade.
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín.
Let me explain to you.
Tó bá jẹ́ pé ìyàwó rẹ ni.
If she is your wife, After all you are together, You both marry each other.
Ṣé bẹ́ẹ̀ jọ wà náà ni? Ṣé bẹ́ẹ̀ jọ fẹ́ra yín ni? Ṣé baby náà ni máa ń pè ọ́?
After all, she do call you baby.
Ẹ jọ wà ní.
Okay, you are together.
Question tí mo béèrè lọ́jọ́ ni pé.
The question I asked that day was,
Ó máa yí ọyàn tó o ti mú.
Don't you know many breasts you saw?
Ọyàn tó o mú ti pọ̀ jù.
You saw several breasts.
Ọyàn aládàlú.
You saw mixed breasts.
Ó ti pa àwọn àṣà.
Now, nǹkan tí bàbá ń sọ ni wípé ẹ̀yin ọkùnrin, ọyàn tí ẹ lè mú nìkan ọyàn ìyàwó yín ni. Ọyàn obìnrin tó o bá ti san owó orí ẹ̀, torí Yínká TNT ní tẹ́ ẹ bá ti rọ́yàn kẹ́ ẹ dì mọ́ pàtì kẹ́ ẹ máa mọyàn kiri. Bàbá ní rárá, ọyàn ìyàwó tí ẹ sanwó orí ẹ̀ tó ń gbé ilé yín, tí Ọlọ́run sọ pé the two shall become one, nìkan lẹ lẹ́tọ̀ọ́ sí àti mú. Kì í ṣe pé kẹ́ ẹ débì kan, kẹ́ ẹ kí obìnrin kan mọ́lẹ̀, kẹ́ ẹ máa mu ọyàn. Ó ní májèlé ni. Ọkùnrin tó bá ti mu ọyàn tí kì í ṣe ọyàn ìyàwó ẹ̀, májèlé ló mu. Ìyẹn túmọ̀ sí wípé ọkùnrin tí ó bá wà tó o bá lọ bá ìyàwó míì sùn, obìnrin míì sùn, májèlé ló jẹ. Ọyàn ìyàwó yín nìkan ni ó gbúdọ̀ dùn lẹ́nu yín, ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹni tí ọkùnrin kọkùnrin tó bá lọ mú ọyàn girlfriend níta, tó lọ mú ọyàn obìnrin míì níta, májèlé àkekèé ṣèbé òun ló mú. Orí ọyàn tó gbé sẹ́nu tó fà dọ̀dọ̀dọ̀, ṣèbé ló ń fà. Ohun tí bàbá ń sọ nìyẹn. Bàbá ò ní kẹ́yìn ọkùnrin má múyàn, ṣùgbọ́n ọyàn Ìyàwó tẹ́ sanwó orí ẹ̀, ìyàwó yín òun ni kẹ́ ẹ mọyàn ẹ̀. Tó o bá ti mú ọyàn obìnrin tó o sanwó orí ẹ̀, ṣèbé kọ́ńkọ́ń àkekèé òun ló mú. And it's true, that is why ẹ̀yin ọkùnrin tí ẹ̀ tọ́jú àwọn ọmọ yín, tẹ́ ẹ ní àwọn ọmọ, tẹ́ ẹ ṣe nǹkan kan lórí wọn, torí ẹ̀ láyé yín ò ṣe kí n dáa, torí ọyàn àkéèké, ọyàn ṣèbé tẹ́ ẹ gbé sẹ́nu tẹ́ ẹ fà. Mother's Day lónìí o, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ mọ̀ wípé ẹ sanwó orí ìyàwó tẹ́ ẹ gbé sílé, tó sì bímọ kìíní, tó bímọ kejì, tó bímọ kẹta fún yín, ẹ lọ sanwó orí ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọyàn tẹ́ ẹ ti mú láti yẹjọ́ yìí, ṣèbé paramọ́lẹ̀ àkekèé òun lẹ̀ ń mu. Mo mọ̀ pé ẹ máa sá lọ, ẹ ti sá lọ, ẹ̀yin 300, ẹ ti di 232. Ẹ máa sá torí òótọ́ ọ̀rọ̀ korò, ṣùgbọ́n ẹ máa sá lọ síbi tá ti máa sọ fún yín pé kẹ́ ẹ máa fa ọyàn dọ̀dọ̀dọ̀. Tó bá ní kẹ́ ẹ máa fa ọyàn dọ̀dọ̀dọ̀, ọ̀ràn ìyàwó yín òun nìkan ni kẹ́ ẹ mu, òun lẹ lẹ́tọ̀ọ́ sí. Ìyàwó yín náà, gbogbo ohun tó wà lára ìyàwó yín látòrí irun orí ẹ̀ dé sàlẹ̀ lẹ lẹ́tọ̀ọ́ sí. Bẹ́ẹ̀ náà nìyàwó yín náà ṣe ní ẹ̀tọ́ sí gbogbo. Ṣùgbọ́n tó bá ti lọ bẹ̀rẹ̀ sí ní di baby mama, girlfriend, tẹ ló ń jọyàn, tẹ ló ń jẹ gbá, tẹ ló ń jẹ kòkó bàbá àṣàsùn, tẹ ń jẹ adìyẹ, tẹ ń jẹ ṣíkì, tẹ ìfọwọ́ gbèdì sókè, ẹ wò ó, àkekèé lẹ jẹ o, ṣèbé lẹ mú o, poison lẹ ń jẹ o. Jẹ́ gbégò sójú kí n sọ fún yín, ẹ lè rí dáadáa. Ẹ̀yin ọkùnrin, poison, poison. Ẹ má like gèlè mi o. Thank you, Ọpẹ́yẹmí. Poison lẹ jẹ, ẹ̀yin ọkùnrin. Torí náà ni pé ẹ lọ tún wà owó yín ṣe. Tá a bá ti rí àwọn nǹkan báyìí tá a rí kó bá ìdílé wí, àwa máa sọ lórí ìkànnì ká lè máa fi dìbọn gbogbo òṣì tí Yínká TNT ṣe yẹn. Kẹ́ ẹ lè tètè wo program yìí, kẹ́ ẹ lè share ẹ̀. Màá dánu dúró ń bí, màá wá gbàdúrà. Gbogbo abiyamọ ayé, happy Mother's Day o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ǹdà tọmọ, tẹ̀ǹdà ṣe gbá tọwọ́ yín, tó jẹ́ pé ọwọ́ méjì ni Ọlọ́run sọ pé ọwọ́ mẹ́rin ló yẹ kó gbé àwọn ọmọ sókè, tó jẹ́ pé ọwọ́ yín nìkan méjì, tó jẹ́ pé ojú mẹ́rin ló bímọ, ojú méjì ló ń wò. Ọlọ́run á gbé yín ga ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Happy Mother's Day. Ẹ̀ ní ṣánkú, ọwọ́ tó ṣẹ́gun sí báyìí òun ló máa jẹ́ lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ wọn yẹn, ọkùnrin ni wọ́n ní o, obìnrin ni wọ́n ní o, wọ́n á dirú, wọ́n á digba, wọ́n á ṣe fún yín jẹ. Èṣù ẹ̀ṣẹ̀ ò ní sọ àwọn ọmọ yín àti àwọn ọmọ tèmi di ọ̀tá wa, nítorí pé ní ọjọ́ alẹ́, Bíbélì sọ pé children are the heritage of the Lord. Ó ní ní ẹnu géètì báyìí, ó ní àwọn ló máa tò síbẹ̀ báyìí tí ò ní jẹ́ kí ọ̀tá wọlé. Ṣùgbọ́n ní òde òyì nísìnyí, irú àwọn Yínká TNT wọ̀nyí, wọ́n ti fẹ́ sọ àwọn ọmọ di ọ̀tá àwọn òbí wọn, tó jẹ́ wípé ní ọjọ́ alẹ́, a gbọ́dọ̀ tún wá máa gbàdúrà yìí pé Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa kó di ọ̀tá wa, ká lè rí ajé jẹun, ká lè rí ẹni tó máa tọ́jú wa ní ọjọ́ ọ̀la àti ní ọjọ́ iwájú àti ní ọjọ́ alẹ́ wa ní orúkọ Jésù. Ọmọ rere àtọ́jú wa o. Ẹ̀yin náà tẹ́ ti dàgbà, àwa tá ti dàgbà báyìí, àníyá èmi ò níyà mọ́ mi ní bàbá mọ́, ṣùgbọ́n èyí tẹ́ sì níyà, tẹ́ níyà, tẹ́ ní bàbá, ẹ tọ́jú ìyá yín, ẹ tọ́jú ìyá yín, ẹ tọ́jú àwọn òbí yín. Gbogbo ohun tí wọ́n ti ṣe sẹ́yìn, ẹ jẹ́ kó di àfìsẹ́yìn tí eégún fi sọ, kí ọmọ náà kọ́ kó lè tọ́jú àwa náà, kó lè tọ́jú yín, ká lè rọ́mọ gbẹ̀yìn wa, kó lè tún ẹ̀yìn ṣe. Ọdún à ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìyá mi, ó ní kọ́mọ tó jogún òun á jọgbọ̀n. Bẹ́ẹ̀ náà lèmi náà. Ẹ̀yin náà tẹ́ bá ti dàgbà, tẹ́ bá ti kúrò ní, tẹ́ ti wà ní midlife, tẹ́ ń gbẹ́nu 55, 60, 65, 70, ẹ máa tọ́jú ara yín. Owó yín, ẹ fi tú ara yín ṣe, nítorí pé wọn ò forí àwọn ọmọ wa ń pákó, àwọn náà máa ṣoríire. Gbogbo iṣẹ́ tí mo ṣe, ọmọ ni mo ń ṣe. Jẹ́ nínú iṣẹ́ ẹ̀, Jẹ nínú iṣẹ́ ẹ, jẹ nínú iṣẹ́ ẹ, kó má dénú kòtò kó máa sunkún. Ọlọ́run á bùkún fún gbogbo.